Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans Saheed Òṣùpá, tẹ́ ń bash wa online, lórí Instagram ni, lórí Facebook ni, lórí YouTube ni, tẹ́ tún pè. You see, there are some things that I want you guys to understand. Tẹ́ bá sọ pé ẹ nífẹ̀ẹ́ Saheed Òṣùpá, èèyàn kì í díjú nífẹ̀ẹ́ láì má sọ òótọ́ ọ̀rọ̀ fún èèyàn. Yes, firstly, I want you guys to know one thing. Ó possible kẹ́ nífẹ̀ẹ́ Saheed Òṣùpá jù mí lọ, àmọ́ èmi náà nífẹ̀ẹ́ Saheed Òṣùpá. Tó bá yìí ń dárúkọ gbogbo ní Fuji ní Nàìjíríà yìí, I love Saheed Òṣùpá, Saheed Òṣùpá. And ó jẹ́ ní reason tí mo ṣe nífẹ̀ẹ́. Reason náà ni pé gbogbo yín, reason yẹn náà ni most of them, most of yín náà ní, because of the wisdom tó fi máa ń kọrin. But let me tell you one thing, I will keep saying it pé Saheed Òṣùpá jẹ̀bi láti dá sí ọ̀rọ̀ tó ń lọ láàárín Wasiu Alabi Pasuma àti Taye Currency, and I will keep repeating it. Mo jẹ́ mọ reason tí mo ṣe ń sọ bẹ́ẹ̀. Àsìkò tí Saheed Òṣùpá drop orin tó drop yẹn, kò jẹ́ kó drop ẹ̀, because ó máa tún dákún wàhálà. Nǹkan tí mò ń sọ fún wa, mi ò sọ fún yín pé Saheed Òṣùpá is not a you know is not a great guy, no. But nǹkan tí mò ń sọ fún yín pé kò ń ṣe time yìí ló jẹ́ kí Saheed Òṣùpá kó drop orin yẹn. Tí kò bá ní fẹ́ dá sí, kó má dá sí, kó ta kété, kó máa wòye. Tó bá jẹ́ fẹ́ dá sí, kó dá sí ní dá sí wípé ó fẹ́ parí ìjà láàárín Pasuma àti Taye Currency. And ní fídíò tí mo ṣe tẹ́ ń bash mi fún pé mo ti máa ń blame Saheed Òṣùpá jù, no, mi ò blame ẹ̀. Tí èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn lèèyàn máa advise èèyàn. Saheed Òṣùpá ti ní wisdom tó jẹ́ wípé everybody ti kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Ìyẹn ò túmọ̀ sí wípé bọ́lọ́hun ṣe fún ní wisdom yẹn, òun náà ò kù síbì kan láti ṣe àṣìṣe tóun náà máa padà jókòó pé nǹkan tí mo ṣe yìí, nǹkan tó dáa ni. Èmi gan fúnra mi, nínú program tí mo ṣe ní last time yẹn tẹ̀bí bash mi yẹn, mo ṣàṣìṣe kan nígbà tí mo sọ wípé K1 The Ultimate ó jẹ̀bi ọ̀rọ̀ yìí, torí kò wà glaring sí mi, but because of pé mò ń sọ̀rọ̀, ó jáde lẹ́nu mi. Kò sẹ́ni tó lè ṣàṣìṣe lórí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. A ní nǹkan tí Saheed Òṣùpá tó kọ, a ní pé kò dáa, no, ẹ má dispute me. But nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé kò yẹ kó dá sí ọ̀rọ̀ yẹn ní tìjà, kò yẹ kó dá sí ọ̀rọ̀ yẹn nítorí ọ̀tẹ̀. Saheed Òṣùpá ò forin ọ̀tẹ̀ trend. Ẹni bá sọ pé Saheed Òṣùpá fún ọ̀tẹ̀ trend, òun ló mọ̀. Ó fi orin tó lọ́gbọ́n, wisdom music ló fi trend, because most of people in this industry tá a wà yìí tó like Fuji music àbí tó jẹ́ Yorùbá, tó bá jẹ́ new person, ìbá jẹ́ educated person or no, bóyá normal person, tó bá gbọ́ orin Saheed Òṣùpá for the first time, á mọ̀ pé this guy has wisdom. But ìwọ tọ́lọ́run ti wá fún ní gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ kí àwa tí a nífẹ̀ẹ́ Saheed Òṣùpá ká wá máa ṣe níṣe wípé nǹkan tó bá ti ṣe àṣegbé. No, ó nídìí èèyàn tó máa pè padà. Mo jẹ́ mọ̀ wípé àwọn kan náà máa wà ní surround ẹ̀ tó máa pè padà lórí àwọn àṣìṣe kọ̀ọ̀kan tó ṣe. Ẹ understand? Ṣe rí, kò ń ṣèsìn Saheed Òṣùpá máa dá sí ọ̀rọ̀ yẹn, controversy yẹn máa high sí ni. Even though gan lórí orin yẹn gan, èmi náà ti ronú jinlẹ̀ lé lórí, torí mo tún gba kọ̀ọ̀kan pẹ̀lú àwọn èèyàn tí mo tún mọ̀ lórí orin yẹn gan. Some inú interview tí Saheed Òṣùpá gan ṣe, tẹ́ bá wo interview kan tí Saheed Òṣùpá ṣe, ó sọ wípé òun náà ti gbèrin lẹ́yìn nìkan rí bó tiẹ̀ pẹ́ rárá rárá rárá, torí ńgbà yẹn wọ́n padà sọ pé ohun ẹni yẹn, ohun ẹ̀ dùn ju ohun ẹni yẹn lọ, according bó ṣe sọ. So ẹni yẹn ò fẹ́ máa gbè lẹ́yìn ẹ̀, wọ́n wá ní kóun máa lead orin. Gbogbo wọn náà lọ ní history ibi tó ti ṣẹ̀ wá. Táwọn èèyàn náà bá tún fẹ́ sọ, wọ́n á ti sọ wípé, ah, Saheed Òṣùpá náà sàbẹ̀ ni Pasuma náà. Wọ́n ní Pasuma náà gan fúnra rẹ̀, òun náà lọ́gàá. Kò ń ṣe ẹni tó copy o. Saheed Òṣùpá ò copy anybody o.
Ó build orin ẹ̀ láti ilẹ̀ with the voice, with the lyrics and everything. Bó òun build títí ẹni àwọn Pasuma, Saheed Òṣùpá, wọ́n jọ build nǹkan àwọn tó kà yẹn, wọ́n build nǹkan wọn fúnra wọn ni. But àwọn náà ní ọ̀gá kan lẹ́yìn ẹ̀ tọ́wọ́n náà ṣe, tọ́wọ́n náà wò láwòkọ́ṣe. Ṣe try ṣe understand? So tẹ́yìn bá wá ń sọ wípé torí Saheed Òṣùpá jẹ́ ẹni tẹ́yìn nífẹ̀ẹ́ sí, wọn ò lè gbà lámọ̀ràn, mi ò rò wípé gbogbo program tí mo ṣe last time yẹn, mi ò rò pé mo bash Saheed Òṣùpá, but mo kàn máa ń rí wípé àwa èèyàn a ti máa ń nífẹ̀ẹ́ ànídìíjú jù sí èèyàn tá a bá nífẹ̀ẹ́. Ànìkan tó máa ń affect àwọn èèyàn nìyẹn pé kò sọgbọ́n. Let me deceive you, tó bá nífẹ̀ẹ́ ọmọ ẹ jù, ó máa padà ní issue. Ẹ jẹ́ ká jọ mánu yìí kò lè perfect láéláé. Ó ń fún wa lórin tó orin ọgbọ́n tí everybody ń kẹ́kọ̀ọ́ látara ẹ̀, ò túmọ̀ sí pé àwa náà ò lè ní ẹ̀yọ̀ kan àbí kejì ta lè fi gbà lámọ̀ràn. Mo tẹ̀rẹ́ nìkan tó send voice note kan sí wa, tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, tó kàn ń ṣe ó gbé, ah, mo kàn wọ́n pé why tó èèyàn máa ń dijú nífẹ̀ẹ́ báyìí? Tó bá sọ pé òun nífẹ̀ẹ́ Saheed Òṣùpá, fine. Èmi náà ń gbìyànjú láti èmi náà nífẹ̀ẹ́ níwọ̀nba ti tèmi, but mi ò kì í nífẹ̀ẹ́ láì má lè gbàyàn lámọ̀ràn. Now, nínú program tí mo ṣe last, mo sọ̀rọ̀ kan pé K1 The Ultimate náà ó fẹ́ ṣe àbòsí láàárín Pasuma àti Taye Currency. Àṣìṣe ọ̀rọ̀ ni fún mi because mi ò torí inú ẹni tó pè mí sákèsì ló yẹ kí n fẹ́ sọ̀rọ̀ yìí o. Mi ò sí ń bẹ̀ ní time àkókò tí wọn àti Pasuma jọ wà ń bẹ̀ tó fi pe Taye Currency, tó fi pe Paso. Ó pè àwọn méjèèjì separate separate ni. Now, tábà wá wò, àmọ́ nǹkan tó jọ sọ, àmọ́ bóyá ó frank pẹ̀lú Taye Currency pé why tó yẹ ṣe kíní. Ibùdó gan, tẹ bá wo fídíò yẹn, tẹ bá lọ tún fídíò yẹn wò, ẹ rí i pé ó ń sọ fún Taye Currency pé kó lọ bẹ Pasuma, kó lọ dì lẹ́sẹ̀ mú, kó bẹ́ẹ̀. But lójú ti tèmi, Taye Currency ò fẹ́ make move lójú mi, and èmi ò ní Taye Currency ò jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Taye Currency jẹ̀bi torí Pasuma is one of the guy tí mo nífẹ̀ẹ́ sí, ní pé wípé èèyàn máa ń ní sùúrù kó tó react, ṣe understand? Àmọ́ sọ̀rọ̀ kan, mo ní èèyàn lára ní Pasuma, torí èèyàn àwọn kan sọ wípé kò jẹ́ kí Pasuma respond ní ti ọ̀rọ̀ lóńgbò ṣolóńgbò tí tó sọ. Mo jẹ́ sọ fẹ́yàn kan at that time, mo ní, "Don't let me deceive you, ẹlẹ́ran ara ni gbogbo wa." Pasuma àwọn àrò pé àbí kò ń ṣe Taye Currency tí mo build ló ń ṣe báyìí ṣe sí mi, because everybody ló mọ genesis àwọn méjèèjì. So téèyàn bá wá dé stage kan, tó o bá fẹ́ fi ipò ẹ kó fi pọ́n ẹni tó gbé ẹ dépò yẹn lé, ó máa padà tẹ́. Ìyẹn lèmi fi sọ fún Taye Currency pé má jẹ́jú ọ̀gá ẹ̀. Ah, Saheed Òṣùpá ti kọrin lọ o, orin ẹ̀ ti wá sí mi lórí. So ó tí Pasuma bá react bẹ́ẹ̀ yẹn nípa ọ̀rọ̀ ológbò òṣòlógbò, ìyẹn ò túmọ̀ sí wípé ó ń ṣe bí ẹni tó ó ń ṣe bí, kí ni mo lè fi wé ná, bóyá ó ń ṣe bí ó ṣe pé kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀, torí bí K1 ti bá sọ̀rọ̀, àwọn tó jẹ́ ọ̀gá nínú fújì ti bá sọ̀rọ̀, kò wá gbọ́mọ̀ sí wọn. No, èyí ẹni rárá ni. Gbogbo àwọn tí wọ́n ń sọ wípé nǹkan tí Pasuma ṣe yẹn kò yẹ kó response, èyí ẹni rárá ni. A kì í máa understand àwọn nǹkan kan gbà mí, feelings gbà mí. Ó tí èèyàn bá lè hold nǹkan tó ń bother ẹ̀, tó bá lè hold ẹ̀, tó gbé mi, ah, ọkùnrin ni o. Èèyàn tó bá níyàwó nílé tó ń frustrate ẹ̀, tó jẹ́ hold ẹ̀, orú nǹkan tó ń pè lọ́kùnrin nìyẹn. So nǹkan kan pain ẹ, ó jẹ́ overlook ẹ pé o ò ní sọ̀rọ̀ lé lórí. Kò wọ́pọ̀ nínú àwọn èèyàn láti ṣe. Tíyàn bá ṣàṣà ṣe, ẹ jẹ́ ká yìn ín. So mi ò lè ever sọ wípé nǹkan tí Pasuma ṣe láti kọrin olóńgbò ṣolóńgbò yẹn, ó jẹ̀bi, kò jẹ̀bi, torí a máa rò lọ́kàn, a máa dààmú ẹ̀ lọ́kàn pé Taye Currency ṣe mí, ẹni tí mo bí láti kékeré, ọmọ mi. So ìyìn tèmi ń sọ nípa Saheed Òṣùpá ni pé má dá sí ọ̀rọ̀ yẹn. Tó bá jẹ́ máa dá sí, yanjú ẹ̀.
Orin tó jẹ́ kọ, orin tó lọ́gbọ́n ni. Everybody mọ̀ pé Saheed Òṣùpá, ó ní wisdom tó fi ń build orin. But ẹ̀yin tẹ́ wá ń wá fún mi nítorí Saheed Òṣùpá ń sìn, fans Saheed Òṣùpá ní, fans Saheed Òṣùpá lèmi náà, nítorí ní gbogbo ní Fuji, Saheed Òṣùpá mo like jù. But let me tell you one thing, tó bá wá ní kí n má sọ àṣìṣe ẹ̀, ìwọ gan ò nífẹ̀ẹ́ nìyẹn, torí pé kò sẹ́dà tó pé. Why tẹ́ ṣe wá come out fún mi, tẹ́ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ń blast mi, tẹ́ ń bú parent mi, tẹ́ ń ṣe gbogbo ẹ̀? I just don't understand why some people mi ẹ mo láì bẹ́ ṣe nífẹ̀ẹ́, fine, but ẹ má jẹ́ ká máa nífẹ̀ẹ́ in a way tó jẹ́ pé a nílè bá ẹni tá a nífẹ̀ẹ́ sọ̀rọ̀. Èèyàn téèyàn bá nífẹ̀ẹ́ nìyẹn máa ń bá sọ̀rọ̀, nìyẹn máa ń gbà lámọ̀ràn, torí tó bá ṣubú, ó máa affect ẹ̀yin náà. That is the reality and the fact. That is the reality and the fact. So bí ṣe wà yìí, mi ò lè sọ pé Saheed Òṣùpá èèyàn burúkú ni kíní kankan, no. Even nǹkan tó bá ṣe àṣìṣe gan, àṣìṣe ẹyẹ kan yẹn, mi ò lè fi judge gbogbo nǹkan tí mo ti learn látara ẹ̀. Kó ṣe 10 gan, kó ṣàṣìṣe 10, mi ò lè fi judge ẹ̀, màá kàn gbà lámọ̀ràn ni. So ẹ wo ọ̀rọ̀ tí mo sọ, àṣìṣe tí mo sọ ní ti K1 pé K1 ti fẹ́ jábọ̀ sí yẹn sìn, èèyàn bíi mẹ́ta ló pè mí lórí ọ̀rọ̀ yẹn, tí mi náà jẹ́ realize pé ah, ọ̀rọ̀ yẹn jábọ́ ni, torí ó pè wọ́n, so òun náà fẹ́ parí ìjà ni ló ṣe pe àwọn méjèèjì. So èmi náà jẹ́ mo jẹ́ gbá as a mistake, but ẹ̀yin náà tẹ́ ẹ̀ ń wá, ẹ̀yin náà ẹ try láti máa ronú jinlẹ̀ kẹ́ tó sọ pé ẹ fẹ́ máa búyàn. Bí bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ mo ti ń sọ fún yín pé ẹ má bash mi, ẹ jẹ́ padà bash mi. Anyway, a ní jù báyìí lọ lórí ètò wa lórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.